Ń sọnù lójoojúmọ́. Tí ò bá sí tolóyè ọmọ Adéyẹmọ, ìbá jù báyìí lọ, nítorí pé èròǹgbà àwọn Fúlàní náà ní pé kí wọ́n pa everybody, kán gba gbogbo nǹkan tó bá fẹ́ gbà lọ́wọ́ wa. Mo wá fi àkókò yìí rọ gbogbo ẹ̀yin ọmọ Oòduà ní ti ilé toko, tí ẹ bá ń bẹ nínú oko, tẹ́ bá rà àwọn people yìí, tẹ́ rí i pé àdá ń bẹ lọ́wọ́, ìbọn ń bẹ lọ́wọ́ wọn, tẹ́ bá lágbára, ẹ gbìyànjú láti dáàbò bo ara yín, kẹ́ ẹ dẹ̀ make sure pé ẹ ṣe níṣe wípé wọn ò tún ní padà wá bẹ̀ yẹn mọ́, nítorí pé gbogbo nǹkan tá a ní lọ́wọ́ ń sìn la gbọ́dọ̀ lò láti fi dáàbò bo ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí bàbá olóyè ọmọ Adéyẹmọ ṣe sọ wípé lásìkò bàbá Bọ́lá Ahmed Tinubu, bandit á dópin. Ṣùgbọ́n ṣe mọ̀ wípé àwọn guys wọ̀nyí tí wọ́n jí olórí wọn, kò tí ì sí nínú wọn tí wọ́n mú. Tá a bá gbọ́ lẹ́nìí báyìí pé wọ́n gbé Gúnmi, ọ̀pọ̀lọpọ̀ ọkàn ọ̀pọ̀lọpọ̀ èèyàn máa kọ́kọ́ balẹ̀, ọkọ̀ awakọ̀ máa kọ́kọ́ balẹ̀ sí area àbì kan pé, "Ah, Gúnmi, wọ́n gbé e." Àtàwọn gbogbo tí àṣírí wọn ti tú, tó ti tú, tó ti tú, tí wọ́n ń bẹ nínú gómìnà, tí wọ́n ń bẹ nínú ìjọba, irú Kwara governor yìí sìn kán déédéé gbé e pé kí nìdí tó fi sọ pé kọ́mọ Adéyẹmọ má wá láti wá gba àwọn èèyàn tí Fúlàní ń pa, tí wọ́n ń dojú ìjà kọ lójoojúmọ́? Ṣé mo pé ó yẹ kó ń béèrè lọ́wọ́ ẹ̀, ó yẹ kí wọ́n gbé e pé olóyè ọmọ Adéyẹmọ, àbí sójà ń tẹ̀lé, ọlọ́pàá ń tẹ̀lé bàbá, so why tó kì í ṣe pé olóyè ló máa dá nìkan wá, ọlọ́pàá máa tẹ̀lé bàbá, sójà máa tẹ̀lé bàbá wọ Kwara ni láti jọ ṣiṣẹ́ ẹbẹ̀? Ṣùgbọ́n dìmánà yẹn kọ̀ pé òun ò tiẹ̀ fẹ́rẹ́ ní tì tó jẹ́ ìrù ẹkùn ní ìpínlẹ̀ òun. So àwọn nǹkan wọ̀nyí ló ń jẹ́ káwa ń sọ fún àwọn ọmọ Oòduà wa pé ká múra dáadáa, torí pé àwọn tó jẹ́ olórí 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 tí wọ́n jẹ́ àwọn tó jẹ́ pé àwọn ni wọ́n ń sponsor àwọn ènìyàn wọ̀nyí tí wọ́n ń kó wọn wọlé, kò tí ì sínú wọn tí wọ́n mú, kò tí ì sínú wọn. Gúnmi sì ń rìn kiri ni. Gúnmi tó wá pé láwọn orílẹ̀-èdè kan wọn ò gbà láàyè láti wọbẹ̀ látàrí iṣẹ́ ibi tó ń bẹ lọ́wọ́ ẹ̀. Gúnmi sì ń rìn kiri àtàwọn ẹmẹ̀wà ẹ̀ gbogbo. Àwọn tó ń sponsor àwọn people yìí, wọ́n bẹ ńlẹ̀ Yorùbá, ọba ilẹ̀ Yorùbá ń bẹ nù wọn, ara wọn lolúwo, ara wọn lolúwo, ṣùgbọ́n kò tí ì sínú wọn tí wọ́n mú. So ìdí nìyẹn tí ẹ̀rù fi ń ba èmi àrólé, tí mo fi ráyè ń sọ fún ẹ̀yin ọmọ Oòduà mi pé ẹ jẹ́ á múra, torí pé tó bá jẹ́ pé lóòótọ́ lódodo ni, èmi ò sọ ibi ò ọ̀rọ̀ tí bàbá mi olóyè ọmọ Adéyẹmọ sọ, kì í ṣe báyọ̀ òní mò ń tákù àbí bóyá bó ṣe sọ́kọ́ kò rí bẹ́ẹ̀ o. No, èmi kàn ń sọ, mò ń sọ tèmi ní o, bí ìwòye tèmi àrólé, bí mo ṣe rí i. Èmi rí i pé nínú ètò ààbò ilẹ̀ Oòduà, tó bá pé ní Nàìjíríà yẹn wọ́n fẹ́ dì pẹ̀lú ètò ààbò, èmi believe pé irú Gúmi yẹn, ó yẹ kán gbé gbogbo àwọn tí wọ́n mọ̀ pé ó ní link sí kínní. Tẹ́ bá wò ó ń gbà mí, bàbá mi olóyè Adéyẹmọ ní òun máa tú àṣírí wọn, òun máa tú àṣírí wọn. Ká tiẹ̀ gbà pé àwọn èèyàn wa kan sọ pé, "Ah, bàbá ẹ sọ àṣírí yìí gan, ẹ tú àṣírí gbogbo wọn yìí." Ṣùgbọ́n mo mọ̀ pé ó ní ìdí tí bàbá ò tí ì fi sọ̀rọ̀, ṣùgbọ́n bàbá art wọ́n ń ṣiṣẹ́. So ó yàtọ̀ sẹ́ni tó kàn ń sọ̀rọ̀, ó yàtọ̀ sí bàbá tó sọ pé, "Ah, àwọn ISIS ti wọlé Yorùbá o, àwọn Al-Qaeda ti wọlé Yorùbá o." Èèyàn Ààrẹ Ọ̀nà Kakanfò, òun lẹni àkọ́kọ́ tó kọ́kọ́ à láti gbogbo ilẹ̀ Yorùbá pé àwọn people ti wọlé Yorùbá, ṣùgbọ́n kò tú, kò dìde lórí ìjókòó tó jókòó sí tó ti ń announce yẹn láti bí 20, láti 2003 àbí 2013 tó ti pariwo yẹn. Kò dìde kó gbègbèsè kankan lórí ẹ̀. Ká tó wá sọ pé bàbá tó ń ṣiṣẹ́, bàbá ó ń ṣiṣẹ́ yẹn lójoojúmọ́. Ìgbà tí Ṣèyí Mákindé rí pé àṣírí òun á tú ní Ọ̀yọ́ State, bàbá wa Ṣèyí Mákindé ń tàkù bàbá. So àwa ti rí, a ti rí gbogbo nǹkan tó ń lọ. Òun la ṣe sọ pé ètò ààbò ilẹ̀ Nàìjíríà ò lè látúnṣe, because tó bá ṣe ń ṣe nu, àwọn Fúlàní tún máa máa bàjẹ́ sí i. Ẹ lọ wo gbogbo ilẹ̀ wa ń sìn, illegal mining everywhere ní gbogbo state wa, tí wọ́n ti ń kó, tí wọ́n ń collaborate pẹ̀lú ọba, pẹ̀lú ìjòyè àti gómìnà wa, tí wọ́n ń kó òkun àlùmọ́nì wa. Àwọn yẹn gan ló ń jà wá lógun. So àwọn source àìsí ètò ààbò nìyẹn. Ibi tí source ẹ̀ ti ń ètò ààbò tó mẹ́ẹ̀, ibi tí source ẹ̀ ti ń wá nìyẹn, lọ́dọ̀ ọba, lọ́dọ̀ ìjòyè. Kọ́ńtírẹ̀sì wọn bẹ́ẹ̀, kọ́ gbé ọba bẹ́ẹ̀.
Kọ́ trace bẹ́ẹ̀, kọ́ gbé ìjòyè bẹ́ẹ̀, kọ́ trace ẹ̀ bẹ́ẹ̀, kọ́ gbé gómìnà bẹ́ẹ̀, kọ́ trace ẹ̀ bẹ́ẹ̀, kọ́ gbé pásítọ̀ bẹ́ẹ̀. Ibi tó ti máa ṣẹ́gun insecurity nìyẹn o. Ṣùgbọ́n pé wọ́n ajínigbé gbé èèyàn, bá tiẹ̀ lọ ọbẹ̀, á lọ ọbẹ̀ lóòótọ́, á gba èèyàn wa padà, àpà wọn, àwọn míì tún sì ń bọ̀, torí pé àwọn ọ̀gá tó ń kó kinní yìí, wọ́n ti sanwó ẹ̀mí wọn pé ibi tí iṣẹ́ tẹ́ fẹ́ lọ ṣe yìí o, ẹ lè kú, ẹ lè yè ni. Ẹ wo àtọjọ́ tí wọ́n ti ń pa tó ti ń láti 2013 àbí 2023 tí wọ́n ti ń sọ ètò ààbò, mélòó Boko Haram ni wọ́n ti pa? Still yet wọn ò tán. Ẹ mélòó ni àwọn bandit tó ti pa? Still yet wọn ò tán. Wọ́n ṣe ń terrorize wa dọ̀la, wọ́n ṣe ń pa àwọn èèyàn wa dọ̀la, wọ́n ṣe ń gbé àwọn èèyàn wa, jí àwọn èèyàn wa gbé dọ̀la, nítorí pé àwọn olórí wọn láti ìgbà yẹn kò sí inú wọn tí wọ́n gbé. Kí bàbá Tinubu bá fẹ́ ṣe fún wa sìn, irú Gumi yẹn kó bá gbé, irú gbogbo àwọn top politician tí wọ́n sponsor àwọn terrorist wọn, kán gbé gbogbo wọn. Irú ìmáàmù kan tó jáde sórí ayélujára tó ní gbogbo àwọn Boko Haram yẹn pé èèyàn Ọlọ́run ni wọ́n, ìmáàmù yẹn ṣe ń wàásù ní ó ṣe ń wàásù ní ṣọ́ọ̀ṣì àbí mosque yẹn o. Irú àwọn yẹn kán palẹ̀ wọn mọ́, irú olúwo yẹn kán gbé kúrò ńlẹ̀, àwọn yòókù máa sí tight. Ìgbà yẹn gan la ṣe lè tó la lè fọwọ́ sọ̀yà pé ètò ààbò wa o, ó ti múnádóko. Ṣùgbọ́n pẹ̀lú gbogbo eléyìí tá a ṣe ń ṣe yìí, a gbìyànjú, à ń gbìyànjú láti reduce, láti àwọn eléyìí kéékèèké tọkọ̀ kó, à ń gbìyànjú láti pa wọ́n run ni. Ìdí nìyẹn táwa fi ń sọ fún yín pé láì ṣe pé wọ́n pín orílẹ̀-èdè Nàìjíríà, anybody ò lè ní sinmi. Ẹ má jà tanra wa. Láì ṣe pé wọ́n pín orílẹ̀-èdè yìí, anybody ò lè ní sinmi. Ogun bandit ò lè tán. Ètò ààbò ó sì máa máa mẹ́ẹ̀ lọ ní ọdún 4 tí bàbá Bọ́lá Ahmed Tinubu ṣe, aṣáàrí bẹ́ẹ̀ everybody ṣe, a rí ìgbésí ayé tí everybody gbé. Bàbá gbìyànjú lóòótọ́, ó bá wọn fà á, ó bá wọn ṣe, ṣèbí bó ṣe fà á, àwọn àtúgbèlé wọn lọ́wọ́, àbí ṣé fẹ́ máa bá wọn fà á lọ bẹ́ẹ̀ yẹn ni? Ká gbà pé ẹ̀hẹ̀n, bí bàbá ṣe ń ṣe lọ báyìí, ẹ̀ kó lo ọdún 8 méjì, kó jẹ́ 16 years. Àwa mọ̀ pé in that 16 years, àwọn agbésùmọ̀mí tá a kù gan-an tó bá máa kù, àwọn èèyàn máa máa bẹ̀rù, wọ́n máa máa bẹ̀rù láti wọlé sí ilẹ̀ wa ni. Gbogbo àwọn top politician, gbogbo àwọn olóṣèlú Fúlàní tí wọ́n ń sponsor kínní, gbogbo wọn á ti tán lẹ̀. Ṣùgbọ́n bàbá máa lo ọdún 4, ìgbà wo lọ́dún 4 fi ń pé àtúgbélẹ̀ fún Fúlàní? Àwọn wo ló ń terrorize wa nílẹ̀ Yorùbá? Fúlàní ni. Àwọn ló sọ pé olóyè ò gbọdọ̀ wọgbó? Fúlàní ni. So ẹ má jẹ́ àtúnra wa nọ́tàn títí orílẹ̀-èdè yìí bá pín, tá a bá tó Lódùmarè bá wa scatter ẹ̀, òun la tó lè nísinmi. Ẹ̀yin èèyàn wa tẹ́ ń japoro insecurity, insecurity, ìgbà yẹn lẹ tó lè rí security tó múnádóko. Olóyè ọmọ Adéyẹmọ sọ ọ̀rọ̀ kan, ọ̀rọ̀ yẹn mo máa mú dání, torí mo sọ pé mo ní bàbá yẹn, tí bàbá yẹn bá sọ̀rọ̀ báyìí, òwe ni. N bá ti mú bẹ́ẹ̀ yẹn, mo máa wò ó pé ah, ọ̀rọ̀ ni bàbá yìí sọ yìí. Olóyè sọ nígbà tó lọ sí Ìgbòho, bàbá sọ́ńbẹ̀, ó ní tó pé inú Yorùbá Nation la wà ní, tí mo dédé gbọ́ pé ẹgbẹ́ aláboyún ẹ pa, irú ẹ̀ ò tiẹ̀ lè ṣẹlẹ̀, akọ̀ ń sọ ni, bàbá kọ̀ sọ náà ni pé òun gbọ́ pé ẹgbẹ́ aláboyún ẹ pa, ẹni tó gbówó lọ ẹ pa, pé òun pé gbàrà tóun bá ti wọbẹ̀, tóun wọbẹ̀ báyìí, òun á jẹ gbogbo bẹ̀rù ni. Bàbá sọ̀rọ̀ yẹn tó pé inú Yorùbá Nation la wà ní, tí mo gbọ́ nǹkan tó ṣẹlẹ̀, gbogbo yín pátá ni mo máa jẹun. Ó ti yé, torí pé nínú Yorùbá Nation nìyẹn, irú ẹ̀ ò lè wáyé ni bàbá ń sọ yẹn. Ṣùgbọ́n nínú Nàìjíríà náà ti lè máa dánrú ẹ̀ wò, torí pé àwa nínú Nàìjíríà, àwọn wo dẹ̀ ní Nàìjíríà? Fúlàní ni. So ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ kí àwọn nǹkan wọ̀nyí ó yé wa dáadáa o. Láwa tá à ń pariwo ètò ààbò, bẹ́ẹ̀ ni bàbá wa wọ́n gbìyànjú, Tinubu ń gbìyànjú, ṣùgbọ́n ibi tó ti yẹ kó ti mú ètò ààbò kọ́ la tí ì mú àti ìmú ń bẹ̀. Gumi ò lè wà, Sátánì Sokoto ò lè wà, Olúwo ò lè wà nílẹ̀ Yorùbá ká sọ pé à ń sọ̀rọ̀ ètò ààbò pé a fẹ́ kó múnádóko. Àwọn yẹn ò lè máa exist ká sọ fún wọn, ká máa sọ fúnra pé ètò ààbò máa múnádóko. Ó lè múnádóko, ṣùgbọ́n á padà sọ́wọ́ àwọn tó ní Fúlàní, wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ iṣẹ́ wọn padà tí ò dẹ̀ sẹ́nibọ̀dì tó máa yẹ̀ wọ́n lọ́wọ́ ẹ̀wò. So ìdí nìyẹn tá a fi ń sọ pé Oòduà Nation ní kẹjẹ́ á dúró fún. Oòduà Nation ní kẹjí gbogbo àwọn ọmọ aládé ó gbà, ká lè ba lè nísinmi lẹ́ẹ̀kan náà, because a lè gba Yorùbá Nation ní sí kí Gumi yẹn sọ pé òun bọ̀ nílẹ̀ Yorùbá, a ní gbà, torí a ti mọ̀ pé agbésùmọ̀mí ni. Irú gbogbo àwọn àáfàá gbogbo rádàdà lórí social media yìí, gbogbo wọn la máa tì mọ́lé, torí àwọn bà àlàáfíà ilẹ̀ Yorùbá jẹ́ ni.
Eléyìí tí ò sí iná, tí ò sétò ààbò, tí ò sí gbogbo ẹ̀, gbogbo ẹ̀ máa wà nínú Yorùbá Nation. Èèyàn ò lè tibì kan wá kó wá sọ pé òun fẹ́ wá máa pọ̀ ọmọ aládé mọ́lé. Àní gbà, Ìgbòho òòṣà ò ní gbà. So kò sí ni insecurity máa dohun ìgbàgbé ni tá a bá gba orílẹ̀-èdè wa. Gbogbo ìyà tẹ́ ẹ̀ ń jẹ, táwọn èèyàn ń jẹ̀yà, gbogbo abúlé wa ni wọ́n ti gbà tán pátápátá tí Fúlàní ti wà ńbẹ̀. À á lé gbogbo wọn lẹ́ẹ̀kan náà, because kò ní sí agbésùn, kò ní sẹ́ni tó máa máa sponsor wọn nílẹ̀ Yorùbá mọ́. A ní fún wọn láàyè. Olúwo gan a máa tì wọ́n lé ní inú ẹ̀wọ̀n lolúwo máa wà, because lẹ́nu ọjọ́ mẹ́ta yẹn sọ Olúwo sì lọ sí, ó sì lọ sí ṣé Kánò àbí Sókótó, tó tún sì lọ jòkóó tì wọ́n, torí wọ́n jọ ń ṣiṣẹ́ pọ̀ ni. Ṣé wọ́n ti fún lọ́mọ obìnrin? So la ṣe ń sọ pé tá a bá gba Oòduà Nation, gbogbo rẹ́dẹ̀ẹ̀dẹ́ tẹ́ ń rí òní ṣe kò ní rí bẹ́ẹ̀. Eléyìí tí bàbá wa dé, tí wọ́n release bàbá wa, tó yẹ kí bàbá wa máa gbádùn, kó máa kí olóyè ọmọ Adéyẹmọ máa gbádùn gbogbo ìyà tí wọ́n ti jẹ. Bàbá ò sun oorun ọjọ́ 2 nílé ẹ̀rí kókò pé ọjọ́ 2 mo fẹ́ fi sùn mi ìdásẹ́ anybody kò sí. Olóyè ń fò láti ibìkan síbìkan ni, láti ibìkan síbìkan ni, láti dáàbò bo ilẹ̀ Yorùbá. Bàbá yẹn ò sinmi, kò sinmi. Ṣùgbọ́n tó bá yẹ pé ibi tí Nàìjíríà ti dá ni, ṣó yẹ kí olóyè lose gbogbo nǹkan tó lose yẹn, kó tún padà wá tó wá máa ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí? Ó fọmọlẹ̀ fàyàlẹ̀, ó tún wọnú igbó. Èèyàn bíi tiwa náà ni Ọlọ́run kò ṣe lákàndá ni. So ibẹ̀ láti máa mọ bí ọjọ́ ọ̀la àwọn ọmọ wa ṣe máa rí o pẹ̀lú nǹkan tá à ń rí yìí. So òun lèmi àti ẹ fi gbọ́dọ̀ tètè dìde ń sìn láti jà fún ọjọ́ ọ̀la yẹn, because tá a bá sọ pé ọjọ́ ọ̀la ń bẹ fáwọn ọmọ wa nínú Nàìjíríà, wọ́n á kó wa lẹ́rú, kó àwọn ọmọ wa lẹ́rú ni o. Kò sọ́jọ́ ọ̀la nínú Nàìjíríà fáwọn ọmọ wa o, àfi tá a bá ń parọ́. Àwọn Biafra, àwọn Ìgbò, wọ́n rẹ̀rọ. Àwọn Fúlàní náà ń retí pé kí agbára ṣàpadà sọ́wọ́ wọn. Gbogbo nǹkan tí Fúlàní tí Bọ́lá Ahmed Tinubu ṣe fún wọn náà máa retaliate, wọ́n máa gbẹ̀san padà. Abẹ́gbà pé Fúlàní ò ní gbẹ̀san, ṣẹ́gbà pé wọn ò ní gbẹ̀san? Ẹ jẹ́ á máa wò ó. Ọlọ́run á dẹ̀mí gbogbo wa sí di ọjọ́ náà. Òun la ṣe à ń sọ fún yín sí pé ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀ ká gba Oòduà Nation. Ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀ ká pariwo pé Oòduà Nation la fẹ́, torí inú ẹ̀ ní iyì àti àlàáfíà wà. Ibẹ̀ làwọn tó wà lókè òkun ti máa wálé, tọkàn wọn ti máa balẹ̀ pé kò sẹ́ni tó fẹ́ jí wọn gbé. Ibẹ̀ lètò ààbò wa ti máa wà. Ẹ wọ́n fẹ́ ṣe state police. Ẹ wà àtìgbà tó ti ń fìyẹn scam wa. State police yẹn náà máa gbé títí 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 tí Bọ́lá Ahmed Tinubu máa gbé wọ 2027, tó tún fi máa ṣe lẹ́ẹ̀kejì. Bóyá ẹlẹ́ẹ̀kejì náà ẹ̀ máa wá sọ pé state police wà o. Ẹ wo bí gbogbo àwọn olóṣèlú ṣe ń parọ́ tàn wá: Nàìjíríà máa dáa, Nàìjíríà máa dáa. Wọ́n dẹ̀ ń pa àwọn èèyàn lójoojúmọ́, ẹ̀mí ọ̀gọ̀rọ̀ èèyàn ń sọnù lójoojúmọ́. Ṣé ìlú nìyẹn? Ṣé orílẹ̀-èdè nìyẹn? Orílẹ̀-èdè, ṣé orílẹ̀-èdè nìyẹn? Àwọn ọmọ tí wọ́n bẹ lókè òkun, wọ́n ń ṣe fàlàfàlàfàlà fòlò kiri. Àwa mẹ̀kúnnù nìkan là ń jìyà. Ìyàwó Bọ́lá Ahmed Tinubu gbé owó, ó gbé owó wa dání, ó ní káwọn olórin tó ń ṣiṣẹ́ jìyà fún owó tiwọn kó máa wá máa tọ́jú wa bẹ̀tẹ̀. Owó ìlú wà lọ́wọ́ ẹ̀, owó wa wà lọ́wọ́ ẹ̀, ó wà lọ́wọ́ ẹ̀, ó wà lọ́wọ́ ọkọ ẹ̀. Ẹ̀yin ènìyàn mi, ẹ má jẹ́ àtanra wa. Kò sí ìjọba kan ní Nàìjíríà tó lè so èso oore fún wa, àti Yorùbá àti Ìgbò àti Haúsá, kò sí. Àwọn èèyàn ti fi lé wọn lẹ̀. Ẹni tó kọ́lé, ó ti dẹni tó ń rent lé nígboro ní Nàìjíríà. Nínú Nàìjíríà bá a ṣe ń sọ̀rọ̀ bá, àwọn kan sì wà lọ́wọ́ àwọn agbésùmọ̀mí tí wọ́n sì mú wọn síbẹ̀, tí wọn ò tí ì rí wọn gbà. So ṣé orílẹ̀-èdè nìyẹn? Ṣé orílẹ̀-èdè ta lè máa dunnú nìyẹn? À ń dunnú lórí ètò ààbò. What of ebi tó ń pa wá? What of àìsíná? What of àìsómi? What of àìsọ́nà? Ètò ààbò la ṣe là ń bá fà á sí o. Àwọn arúgbó míì, wọn tí kò yẹ kó tí kú, wọn kú because wọn ò róúnjẹ jẹ. Ebi ń pa everybody. Àwọn èèyàn ò rómi mu, wọn ò wò kò, ọ̀nà ò dáa, kò síṣẹ́. Àwọn ọ̀dọ́ jáde, wọn ò níṣẹ́. Oògùn owó wá pọ̀ játúrú. Ṣé orílẹ̀-èdè nìyẹn? Nǹkan ẹyọ kan la ṣe ń bá fà á o. Ọ̀pọ̀lọpọ̀ ìṣòro ló sì wà Nàìjíríà o, ṣùgbọ́n ètò ààbò yìí la everybody gbé sójú ń sìn. Àwọn nǹkan tó kù, ìyẹn ò sí lára ẹ̀ mọ́. Ẹ̀yin èèyàn mi, àlórílẹ̀-èdè Nàìjíríà ò lè dáa ọ̀ǹtí tí orílẹ̀-èdè yìí bá pín, tí Olódùmarè bá fa aṣọ Nàìjíríà ya, lèmi àti ẹ tó lè ní ìgbádùn. Ẹ wò ó sìn ní Oríire Local Government, Senate Akpabio ó ní kán fún àwọn tíṣà tí wọ́n pa, ó ní kán fún wọn ní 30 million. Ẹ jẹ́ ká wo fídíò yẹn, ẹ jẹ́ ká wo fídíò yẹn. Mo kàn fẹ́ kẹ́ ẹ kọ̀ rí ìgbésí ayé táwọn èèyàn ń live.
Ẹ jẹ́ play video yẹn kẹ́ rí. Ẹ jẹ́ play video yẹn.
We are sending a token of 50 million naira to them to be divided into the five deceased families. The family of the two teachers, the family of the three operatives who lost their lives, 10, 10 million each on behalf of the Senate. So if is this the view of the Senate? Those in support say aye. Those against say nay. The ayes have it. Leader of the Senate, you will
Ẹ̀yin èèyàn mi, mi ò ready láti play ẹ̀ full. Ibi tí mo fẹ́ kẹ́ ẹ gbọ́ lẹ gbọ́ yẹn. 50 million fún àwọn tíṣà àtàwọn tó lose ẹ̀mí wọn àtẹlẹ́yìí tí ò lose ẹ̀mí ẹ̀. Ó yé yín, wọ́n ní kàn mú ní 10 10 million. Ó yé yín, 50 million bẹ́yẹn fún ìlú yẹn, oríire àbí? Now, ẹ jọ̀ọ́, ẹ̀yin èèyàn mi, now ní ìgbà tí wọ́n ti kidnap, ṣùgbọ́n tí wọ́n ti ń gbọ́ pé àwọn Fúlàní wọ́n jí èèyàn gbé, ṣé kò yẹ, tó bá yẹ pé lóòótọ́ lódodo ní Nàìjíríà tẹ́ ẹ̀ ń pariwo yìí sì máa dára, tó sì máa save ẹ̀mí wa, tó sì máa dáàbò bò wá, 50 million yìí, kí ló dé tí ìjọba ò approve ẹ̀ kí wọ́n kó fún àwọn security vigilante nílùú Ọ̀yọ́? Ẹ kò ẹ nílùú Ọ̀yọ́ ni o, àpapọ̀ Ọ̀yọ́ State. Ok, ẹ má jà, 50 million ẹ má ó lè má tí ì tó, àbí? Tábà pọ̀ Ọ̀yọ́ State lápapọ̀, àbí? Ok, ẹ wo iye owó tí wọ́n ti kó jáde látàrí àwọn tí wọ́n jí gbé tí wọ́n rescue padà yìí. Ẹ wo iye owó tí ìjọba ti kó, tó ti kó jáde. Lára ẹ̀ náà ti ra mọ́tò tuntun, lára ẹ̀ ni wọ́n ti ní ìjọba Ṣèyí Mákindé ti fún wọn lówó. Ó ti yé yín, ọ̀kẹ́ àìmọye owó tó ti jáde ń sìn, ó ti ń lọ síbi 200 million. Ok, ẹ já wá fìyẹn lẹ̀, ẹ já wá gbọ́, ẹ já sọ̀rọ̀ nípa ilé ìta àfetí gbọ́ yìí tí wọ́n ní wọ́n fẹ́ ṣe fún wọn yìí, 10 10 million fẹ́yàn kọ̀ọ̀kan. Ok, local government oríire yẹn, tó bá gbé 50 million síbẹ̀, bóyá o 50 million yìí ẹ fi empower gbogbo àwọn security tó wà bẹ́ẹ̀. Ẹ̀yin èèyàn mi, ṣé irú ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ṣó máa ṣẹlẹ̀? Because ní school kọ̀ọ̀kan, pẹ̀lú 50 million yẹn, wọ́n máa lè avoid pé okay, bó tiẹ̀ jẹ́ pé wọ́n máa oríkàkú máa fira ẹ̀ lẹ̀ láti ṣe lọ́fẹ̀ẹ́ ni, 50 million yẹn sì máa empower àwọn security wa ní oríire. Ṣùgbọ́n ń sìn báyìí, àwọn wọ́n lajú wọn lẹ̀, ètò ààbò tó yẹ kó ṣe wọn ò ṣe, wọ́n pa àwọn èèyàn, wọ́n á ṣẹ̀ wá ń gbé 10 10 million fún wọn. Ẹ jọ, ìṣẹ́jú mélòó ni 10 million fi máa tán? Ṣé 10 million tó gbé fún wọn yẹn, ṣé ó dá ẹ̀mí ẹni tí wọ́n gé lórí yẹn, ṣé ó dá ẹ̀mí ẹ̀ padà? 10 million tó gbé lẹ̀ yẹn, oṣù mélòó náà máa fi ná tán? Ṣé 10 million yẹn ṣó tó ẹ̀mí? Ẹ kàn jẹ́ kájọ wò yẹn lẹ́yìn tẹ́ ṣe ń wò pé Nàìjíríà máa better, Nàìjíríà máa dáa. 50 million tó gbé sílẹ̀, tán bá gbé fún local government yẹn pé kó fi empower security, kó wọ́n máa sanwó díẹ̀ díẹ̀ fáwọn security yẹn, ṣé irú nǹkan tó ṣẹlẹ̀ ṣó máa ṣẹlẹ̀? Kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀. Bẹ́ẹ̀ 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 láwọn state kọ̀ọ̀kan wa o. Ondo State, gbogbo gbogbo owó tó ń gbà lórí ètò ààbò, àpò ara wọn ni wọ́n ń kó sí, àpò ara wọn. Èyí tí Ṣèyí Mákindé gbà kò empower anything, kò ṣe anything sí ìlú Ọ̀yọ́. Èyí tí Kwara government gbà kò ṣe anything sí Kwara. Èyí tó Ondo State gbà kò ṣe anything. Wọ́n da owó yẹn sápò ara wọn ni, bí pé wọ́n fẹ́ kó owó yẹn, wọ́n fẹ́ kó lọ ọ̀run. Èmi à gbẹ́ sọ́kàwé, àkówó sí. Èmi á ya seat tó fi jókòó, á kówó sínú ẹ̀. 50 million yẹn, kí ló dé tí wọ́n ti fi gbé e lẹ̀ kó ti fi ṣe ètò ààbò kó tó di pé wọ́n á jí wọn gbé ń bẹ̀? So òun la ṣe ń sọ fún yín pé ẹ jẹ́ á pariwo, ẹ jẹ́ á dìde láti gbára wa sílẹ̀. 100 president ò lè tú Nàìjíríà ṣe. Nàìjíríà ti bàjẹ́, Nàìjíríà ò ń ṣe orílẹ̀-èdè mọ́, because kò sí nǹkan tó lè tá ẹ lè rí nawọ́ sí pé orílẹ̀-èdè dáadáa ló ń ṣerú nǹkan báyìí. Kò sí. Wọ́n useless àwọn ọmọ wọn. Gbogbo ọmọ Nàìjíríà ló ń pariwo nínú jail káàkiri, tí wọ́n ń dáràn kiri láwọn eléyìí tí láwọn ẹ̀yà wa kan tó ń ta àmàlà kíní funfun wọn tó ń fẹ́ símú yẹn. Wọ́n bà orílẹ̀-èdè yẹn jẹ́ lójoojúmọ́, because wọ́n ti wò pé wọ́n ní a fẹ́ lọ, wọ́n ní rárá, so ká kú máa finish ẹ̀, ká máa bàjẹ́. Wọ́n bà orílẹ̀-èdè yẹn jẹ́ kiri.
Gbogbo bẹ́tẹ́ bá ti rí tán ti ń sọ̀rọ̀ Nàìjíríà pé ayé Nàìjíríà ti bàjẹ́ bí ayé kíní kan wọ́n ṣe gbá, àwọn ẹ̀yà yìí ló ń ba ayé yẹn jẹ́. Kì í ṣe pé àwọn ẹ̀yà Yorùbá náà, àwọn náà ò ń ṣe ti ọbẹ̀ títí, àwọn ẹ̀yà yìí ló burú tà jù. So Nàìjíríà ti useless káàkiri. Òun la ṣe ń sọ pé ká gba orúkọ tuntun tí í ṣe Oòduà Nation, ká gbà sórí, káyé wa ó dáa, káyé wa ó nítumọ̀. Táwọn ilé bá, àwọn èèyàn burúkú bá ti kúrò ńbẹ̀, wọ́n á tún gbé fẹ́yàn burúkú míì. Téèyàn burúkú míì bá ti débẹ̀, á tún gbé fẹ́yàn burúkú míì. Cabal ní gbogbo àwọn tó ń rule Nàìjíríà, cabal ni wọ́n. Inú caucus kan ni gbogbo wọn jọ wà, inú group kan náà jọ wà, everybody wọ́n jọ wà, wọ́n jọ ń pín láàrin ara wọn síra wọn ni. Gbogbo ọrọ̀ ajé Nàìjíríà náà ti pín mọ́ àwọn lọ́wọ́. Oil well lọ́tùn lọ́sì, ẹ mọ iye oil well tó wà lọ́wọ́ Tinubu àtàwọn top politician kọ̀ọ̀kan. Gbogbo nǹkan àlùmọ́ọ́nì wa tí wọ́n ń kó, kò sí nǹkan kan tó dé sí wa lọ́wọ́. Tá a bá gba Oòduà Nation, gbogbo nǹkan wọ̀nyí làwọn ọmọ nílùú á fi máa ṣe ìgbádùn. So ẹ gbàgbé lórí ọ̀rọ̀ ètò ààbò, mo fẹ́ kẹ́ ẹ gbàgbé ẹ̀, ẹ gbàgbé ẹ̀, kò lè sí solution lórí ẹ̀. A lè gbìyànjú láti dáàbò bò yín, ṣùgbọ́n pé solution máa wà pé ọ̀la bọ́n bá jí yín gbélé ní pé wọ́n tún ní jí yín gbé lọ́la yẹn, ẹ gbàgbé ẹ̀, kò lè possible, because àwọn tó ń rule Nàìjíríà tó jẹ́ Fúlàní tó ń fẹ́ nìyẹn. Tó ń bá ti dín wa dáadáa dáadáa dáadáa, àwa tó kù àkáwọ́ sókè, wọ́n á gba everywhere, wọ́n á gba everywhere lọ́wọ́ wa. Bó ṣe gba ilẹ̀ Haúsá, àwọn Fúlàní á máa jọba wa. Ṣé wọ́n ti jọba kan ní Ìwó ń sìn, Emir Rashidi, wọ́n ti jẹ̀ kan. Bó ṣe máa máa jẹ́ kiri nìyẹn, bó ṣe máa máa jẹ́ kiri nìyẹn. So ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ á múra, mo bẹ̀ wá, mo bẹ̀ wá, ẹ jẹ́ á múra o. Oòduà gbè wá, kò ní gbé ọ̀dàlẹ̀ o. Ẹ má jà á dúró tẹtẹrẹ pé à ètò ààbò, kò sí ètò ààbò ní Nàìjíríà o, kò sí ètò ààbò. Ẹ wo owó security tí Èkìtì State gbà, bó ṣe gbà tó, àwọn èèyàn ará ìlú Èkìtì ni wọ́n dá owó jọ tí wọ́n lọ fi gba àwọn èèyàn wọn sílẹ̀ lọ́wọ́ kidnapper ní bí ọ̀sẹ̀ tó lọ yìí. Pẹ̀lú bí ìjọba Tinubu bó ṣe ń gbé owó fún wọn tó, gbogbo owó yẹn wọ́n kàn ń dà sápò, wọn ò ṣe nǹkan kan. Àwọn ọmọ nílùú ló tún kóra wọn jọ tí wọ́n dá owó láàrin ara wọn tó lọ fi gbara wọn sílẹ̀. Níjọ́ wo ni wọ́n fẹ́ ṣe yẹn dà? Because Fúlàní yẹn ṣe ń bẹ́ẹ̀ ń bẹ̀, wọn ò tí kúrò ń bẹ̀. Wọ́n dẹ̀ mọ̀ pé iṣẹ́ tó tà lọ́wọ́ yìí nìyẹn. Àwọn olóṣèlú yìí ló dẹ̀ gbé wọn, wọ́n dẹ̀ jọ ń pín owó yẹn ní ransom yẹn. Tó bá ti bò náà fi máa mú níbi 5 million, 10 million, 50 million, because wọ́n mọ̀ pé wọ́n máa wá. Tó bá ti wá gbowó ìtàn, àwọn owó òun náà tó máa fi ra weapon tó tún fi ń dojú ìjà kọ wá, àti ilé ìtọ́ tó fẹ́ fi gbalẹ̀ lọ́wọ́ wa tí wọ́n gbára ẹ̀dì sílẹ̀. Ẹ̀yin èèyàn mi, ìdìbò 2027 máa tough gan. Ìdìbò tó bọ̀ yìí, ó máa ní agbára gan, ó máa tough, ó máa tough. Orí àwa mẹ̀kúnnù iná dẹ̀ tó máa fa gbogbo ẹ̀, orí mẹ̀kúnnù náà ti máa fa. Ẹ dìde, ẹ̀yin ọmọ aládé, ẹjẹ́ àgbà wálẹ̀ o. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa. Ẹ̀yin èèyàn mi, ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́. A ò ní rí ètò yìí jù báyìí lọ. Ẹ̀yin ará Kwara, ẹ túbọ̀ máa pariwo sí etí gómìnà yín kó gba ọmọ Adéyẹmọ láàyè láti wá gbà yín lẹ̀ ní Kwara State, torí pé wọ́n mọ̀ pé ọmọ Adéyẹmọ ló lè ṣe é lọ́wọ́ tá a wà yìí. Olóyè ọmọ Adéyẹmọ ló lè ṣe é. Ẹ túbọ̀ máa pariwo, ẹ máa sunkún sí Abdulrahman Abdulrasaq tó jẹ́ gómìnà yín. Ẹ máa pariwo sí létí pé kó fi ọmọ Adéyẹmọ lẹ̀ kó wá láti wá dáàbò bò yín, torí pé tẹ́ ẹ bá ṣe bẹ́ẹ̀, ṣe rí àwọn ilẹ̀ tó kù tẹ́ ṣe ń gbà pé ilẹ̀ yín yẹn, Fúlàní máa gba gbogbo ẹ̀ lọ́wọ́ yín. Agenda wọn nìyẹn. Wọ́n fẹ́ gba gbogbo Kwara, kan bọ́ sọ̀yọ́ State, kan gba bẹ̀, kan kúrò níbẹ̀, kan bọ́ sọ́ṣun, kan gba bẹ̀. Bọ́n ṣe fẹ́ ṣe nìyẹn. Bọ́n ṣe fẹ́ ṣe nìyẹn. Wọ́n ti pé ogun ó ẹ̀ kọ́kọ́ kógun jáde kò lè ràn wá bẹ̀, kọ́ máa pa wọ́n díẹ̀díẹ̀ yìí. Wọ́n ti rí i pé òun ló pè kọ́ jí yín gbé, kọ́ pa díẹ̀, tó bá fẹ́ filẹ̀ wá filẹ̀ wá tún pa. So ẹ̀yin èèyàn mi, ẹ já dìde o. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa. Ẹ ṣé mo dúpẹ́. Arólè bàbá tẹ́ntẹ́ náà ni ọmọ yín Olúmọ Ìkọba lọ́la JP, ajìjàngbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Odùduwà, ìránṣẹ́ Olódùmarè. Mò ń kí yín, ẹ dìde, ẹ̀yin ọmọ aládé. Oòduà Nation nìkan ló lè bá wa ṣe. Ẹ pariwo sí bàbá Bọ́lá Ahmed Tinubu pé kó bá wa pín orílẹ̀-èdè yìí ká lè ní ìsinmi. Ẹ ṣé mo dúpẹ́.
Ọ̀gá wa Abdulrahman AbdulRazaq, kí ló dé? Kí la ṣe fún yín? Kí ló dé tani kí Sunday Igboho mọ̀ wá mọ́? Ẹ jẹ́ kí Sunday Igboho wá, ẹ dákun, ẹ jẹ́ kí Sunday Igboho wá.
Ẹjọ́ wa ṣe ń tágbára rẹ̀ bá ká fún wa, á ṣàlàyé fún, kò ní mú ẹni tí ò yẹ kó mú, kò ní pa ẹni tí ò yẹ kó pa. Á ṣàlàyé fún ipe Fúlàní pọ̀ ń Kwara, àwọn Fúlàní tán sì ti tún hàn lémọ̀ náà wà ń bẹ́ẹ̀. Ẹ dákun torí Ọlọ́run, ẹ jẹ́ wọn wà. Àwa tá a kọ́lé dẹni tí ń gbélé lé, ó dẹni tí ń rent ilé kí, ẹni tí ń gbé yàrá méjì dẹni táwọn ń gbé yàrá táwọn bíi mẹ́jọ ń gbénu yàrá kan. Gbogbo èèyàn kọ́ ló lè lọlé, gbogbo ìlú ló ti dáwóró tán. Ẹ dákun torí Ọlọ́run, kí ló dé tẹ́ ní kí Sunday Igboho wọ́n tún wá mọ́? Ẹ dákun, kò ní ìdí ká ẹ náwó fún wa, wa gbóná náà dáwó jọ, gbogbo gbóná ẹ dìde. Ìlú ẹnìkọ̀ọ̀kan wa ti bàjẹ́ tán. Kí náà ṣe? Ẹ dákun, ẹ wo tọ́lọ́mọ wa la, ẹ wo tàwa tá a jókòó. Ẹ dákun, ẹ wo tàwa tá a jókòó. Àtijọ́ ní tani tí ń bọ̀ nínú mi ti dùn, kó sì bá àwọn forest guard bí àwọn vigilante ọdẹ kó bá wọn ṣiṣẹ́ pọ̀, àwọn yìí wọ́n lè control rẹ̀.
Babaláwo akọ́mọ nípa ojú àlá ìgbà yín mo
Most of your videos tẹ́ máa ń ṣe, tẹ́ fi máa ń sọ̀rọ̀, tẹ́ fi máa ń address àwọn aráàlú if anything happen, mo máa ń fi emotional, mo máa fi treat ẹ̀, emotion mo fi máa ń treat some of your videos. Not until when I met you, tá a discuss, mo rí pé kíní ẹ̀ máa ń dùn wáì fún yín gan. Honestly, ó máa ń dùn wáì fún yín gan. But látìgbà tí mo ti rí a lot of things, ìwọ̀nba ọ̀rọ̀ tẹ́ sọ, ìwọ̀nba àwọn nǹkan tí mo rí, ìgbà tí mo wá relate ẹ̀ pẹ̀lú nǹkan tí mo gbọ́ in different angle, mo wá rí pé there is problem in Ifelodun Local Government. Mo rí pé there is big problem. Mo rí pé ẹ̀yin gangan kọ́ ni the main problem. But Honourable Femi Yusuf, I want you to address your people. Ẹ jọ̀ọ́, nítorí t'Ọlọ́run. Elder Oyin Subair, you must know little if you don't know all about what I'm going to say right now. Mo ti ń sọ̀rọ̀ nípa helicopter and people keep mute on it. A gbọ́ any response on it. Ṣé mo wí pé ní àná Wednesday yìí, ní alẹ́ àná, wọ́n attack ní ìlú Wande, kò jìnnà sí Abayan, kò jìnnà sí Pátákó, kò jìnnà sí ìlú Ọ̀rà. In between àwọn ìlú yìí ní ìlú Wande wà, very close to Pátákó, very close to ìlú Abayan and very close to Ọ̀rà. Wọ́n attack lánàá, wọ́n ní wọ́n gbéyàn kan lọ, wọ́n dẹ̀ ní pé wọ́n shot èèyàn kan. Ṣùgbọ́n this morning ni mo receive different message from three people, but ọ̀tọ̀ọ̀tọ̀ ni nǹkan tó sọ. Ṣùgbọ́n ìkan ẹyọ kan tó rí èèyàn méjì fi papọ̀, ó ní pé this same helicopter, wọ́n ní ó sì move ní àná alánà. Helicopter tá à ń sọ yìí, èèyàn kan wá fìdí ẹ̀ múlẹ̀ fún mi pé helicopter tó move lánàá is two. Wọ́n ní one is black and the other is white. So my question is, Honourable Femi Yusuf and Elder Oyin Subair, this helicopter, is it for security purpose? Ṣé fún security purpose ni? I disagree with that. Ó ṣe jẹ́ wípé nígbà tí helicopter yìí bá move, either that same day or 3 days after, those bandits must attack? A jẹ́ pé helicopter yìí, ó ń check àwọn security wa, bóyá wọ́n mount around, bóyá àwọn security wa wà vigilant, bóyá àwọn security wa, bóyá wọ́n ti relax, bóyá nǹkan tí helicopter yẹn ń ṣe nìyẹn. To the Kwara State Governor, Governor AbdulRahman AbdulRazaq, ẹ má sponsor any helicopter mọ́. Don't give them any logistic, anything tẹ́ bá fún wọn, wọ́n waste ẹ̀ ni. It doesn't favour us in Ifelodun Local Government. Ẹ bá mi share video yìí torí t'Ọlọ́run. Honourable Femi Yusuf and Elder Oyin Subair, ẹ jọ̀ọ́, we want to hear from you concerning this helicopter. Honourable Femi Yusuf, ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́, ẹ bá wa sọ̀rọ̀. A ní ṣọ́ ohùn yín. We want to learn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni mo máa ń pariwo, ni mo máa, èmi náà ti wá rí wípé ẹni tó bá ń gbìyànjú gan, ayé máa ń rí àṣìṣe ẹ̀. Many people keep silent and we don't worry. Ó dẹ̀ pé ìgbà tí Honourable Fẹ́mi Yusuf kí ẹ̀ gan, òun ni àwọn máa ń gbọ́rọ̀ kalẹ̀ bó ṣe kìdá wọn, wọ́n máa ń fẹ́ try láti la ọ̀rọ̀ mọ́lẹ̀ báwọn ṣe rí lélẹ̀, tó dẹ̀ jẹ́ pé kò bá wa aráàlú lára mu. And it's true.
Mo ṣe rí tán ni ọ̀rọ̀ government ìpele ìpele ni. Ìgbà tó náà Fẹ́mi Yusuf máa sọ pé àwọn mọ ìjọba mọ ibi táwọn people wà, wọ́n ṣe gbà, but àwọn náà lọ́gàá, àwọn náà lọ́gàá, àwọn náà lọ́gàá. Wọ́n lè ṣe kọjá ní tí governor bá ṣe, wọ́n lè ṣe kọjá ní tí aṣíwájú wọn bá ṣe. Mo ṣe ń rí gbogbo ẹ̀ tán ni, mo ṣe ń rí bí system yẹn ṣe work ni. Ṣe to understand? And àwọn ọ̀rọ̀ òṣèlú kọ̀ọ̀kan kan máa ń wà nínú nǹkan tó náà Fẹ́mi Yusuf máa ń sọ. At least wọ́n máa defend party wọn. Ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀rọ̀ kọ̀ọ̀kan, but Honourable Fẹ́mi Yusuf nísìnyí tẹ̀tẹ̀ wá dákẹ́ báyìí, kò tiẹ̀ wá jẹ́ kó yé èmi, ó ń dùn èmi. Àwa la ní kẹ́ ẹ dákẹ́ nígbà tẹ́ ń sọ̀rọ̀, but nísìnyí a ti need ọ̀rọ̀ yín. We need your voice, ká lè mọ ibi tá à ń lọ, ká lè mọ ibi tá a dé dúró. Ọ̀pọ̀lọpọ̀ ìlú ló ti túká, ọ̀pọ̀lọpọ̀ ìlú ló ti túká, ọ̀pọ̀lọpọ̀ ìlú ló wà bí aláìsí. I swear to God, mo máa always sọ.
Àwọn Fúlàní ló tú gbogbo ìlú wọ̀nyẹn o, àwọn Fúlàní ló tú o. Yorùbá, ẹ jẹ́ á múra o.
Hit ó lè fọ́pọ̀lọpọ̀ àwọn èèyàn, ó lé. Honourable Fẹ́mi Yusuf, please, for God's sake, please, for God's sake, please, for God's sake, come to our aid. Ẹ bá wa gbégbèsè, ẹ bá wa sọ̀rọ̀. Àwọn people yìí tún attack lánàá. Báwo náà ṣe máa gba ẹni tó ń jí gbé yẹn kalẹ̀? Báwo ni helicopter ṣe máa stop? Because kò sí ìwúlò helicopter yẹn báyìí. Tí helicopter yẹn bá wá ń ṣiṣẹ́ lóòótọ́, ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ ká mọ̀. Bóyá omi ló pọ̀ jọ ká lọ ni, ẹ jẹ́ ká mọ̀. God bless you. I still with me, your son Ayọ̀mídé King of Asho. One love, bye.
Ìbà olóò, a kì í torí wérewére ká pòbúkọ tá à ń pè ní Sheikh Gumi. Sheikh Gumi, bí n bá kọ̀ láti má sọ̀rọ̀ ń pa ààrẹ, a jẹ́ wípé mo ṣàbòsí ni. Àmọ́ ẹ dákun, ẹ̀yin èèyàn mi, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi tẹ́ ń tẹ̀lé mi, àtẹ̀yin tẹ́ ẹ̀ tí ì darapọ̀ mọ́ mi, tẹ́ ẹ bá rí fídíò mi, ẹ dákun, ìrànlọ́wọ́ kan mo fẹ́ tọrọ. Ẹ bá mi ṣíà fídíò yìí. Yálà ò gbọ́ Yorùbá ni o, yálà kò gbọ́ Yorùbá ni o, òyìnbó ló gbọ́ ni, ẹ bá ń ṣíà rẹ̀ kó dọ́dọ̀ rẹ̀. Ẹ ṣeun, mo mọ̀ pé ẹ ṣe fún mi. Ojú òwà ní tìyín, ẹ rà àánú gbà o. Ikú òjijì ò ní pa yín. Àwọn tí ń jí ni lọ́mọ gbé, wọn ò ní rí yín jí gbé o, wọn ò sì ní jí yín lọ́mọ gbé. Ìhun àwọn gbọ́mọgbọ́mọ, àwọn Fúlàní panipani, terrorist. Sheikh Gumi, mo fẹ́ kó o mọ̀ wípé ìran Fúlàní ò nílẹ̀ ní Nàìjíríà. Gbogbo ohun tẹ́ ẹ ṣe láyé tẹ́ ẹ fi rápálá wọlé, àwọn Haúsá tó ṣe yín lóore tó gbà yín wọlé, ẹ ti run wọ́n tán, ẹ ti sọ wọ́n dẹni lẹ́lẹ̀. Gbogbo nǹkan wọn àlùmọ̀kọ́rọ́ ilẹ̀ ti fẹ̀sìn gbà lọ́wọ́ wọn. Àmọ́ ṣá o, ewúrẹ́ ti rí súlẹ̀ bẹ́ẹ̀ kó tó gbaṣọ ọwọ́ rẹ̀ jẹ. Gbogbo ohun tẹ́ ẹ fi kó wọn, tẹ́ ẹ fi mú wọn lẹ́rú, kò ju ẹ̀sìn mùsùlùmí lọ. Mo ti kọ́kọ́ sọ tẹ́lẹ̀, mo ní kò sọ́gbọ́n tá a fẹ́ dá, kò sọ́nà tá a lè gbé gbà. Ogun ẹlẹ́yàmẹ̀yà yóò ṣẹlẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà. Gbogbo àwọn tó ń gbọ́ mi, wọ́n rò wípé mi ò mọ tí mò ń wí. Àá, ẹni bá lójú inú tó bá wò dáadáa yóò rí wípé kò sígbà tó gun ẹlẹ́yàmẹ̀yà ò ní í ṣẹlẹ̀. Ìjínigbé àwọn Fúlàní nílẹ̀ káàárọ̀ òjíire, ìpànìyàn àwọn Fúlàní lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn agbésùmọ̀mí àwọn Fúlàní ni. Sheikh Gumi ò sì ní kó má pa wọ́n, kó má fọwọ́ kàn wọ́n. Dákúnjẹ́ ń béèrè lọ́wọ́ rẹ̀, àṣẹ wo ni Fúlàní ní tó láti pa àwọn ẹ̀yà míì bíi ti?
Ẹ̀yin èèyàn mi, ìdí nìyẹn o tá a fi ń sọ fún gbogbo ọmọ Oòduà pátápátá ní tilé toko. Gumi ó ní ìjọba mọbi tí gbogbo àwọn bandits wà. Olóyè ọmọ Adéyẹmọ dìde, ó ń jà fitafita kí ààbò kó lè dúró lórí ilẹ̀ Oòduà. Gumi sọ, ó sọ jáde pé wọn ò gbọdọ̀ pa ẹni Fúlàní kankan, wọn ò dẹ̀ gbọdọ̀ attack wọn. Ìdí nìyẹn tá a fi sọ fún yín pé ètò ààbò kankan ò lè múnádóko nílẹ̀ Oòduà táwọn olórí burúkú wọ̀nyí tí wọ́n bá sì ń rìn ní ilẹ̀ Oòduà. Kò sí ohun tó jẹ́ ètò ààbò, a kò lè máa gbìyànjú ni, nítorí pé àwọn ọ̀gá wọn, wọ́n ń bẹ níbi tán wà.
Bẹ́ẹ̀ bá pa 10 lónìí, wọ́n á tún kó 20 jáde lọ́la. Oje, ẹ jẹ́ amúra, ẹ jẹ́ agbára wa, gbogbo ọmọ Oòduà.
Ẹ̀yà míì bíi tiẹ̀, àṣà ìwo ni Fúlàní ní láti máa jíyàn gbé? Ó fi hàn wípé Fúlàní lórílẹ̀‐èdè Nàìjíríà, àwọn agbésùmọ̀mí, àwọn Fúlàní ni. Sheikh Gumi ò sì ní kó má pa wọ́n, kó má fọwọ́ kàn wọ́n. Dákúnjẹ́ ń béèrè lọ́wọ́ rẹ̀, àṣẹ wo ni Fúlàní ní tó láti pa àwọn ẹ̀yà míì bíi tiẹ̀? Àṣẹ wo ni Fúlàní ní láti máa jíyàn gbé? Ó fi hàn wípé Sheikh Gumi ò mọ̀ ń pa àwọn agbésùmọ̀mí yìí. Jẹ́ ń sọ fún ọ, ìran Fúlàní kọ́ ló ní Nàìjíríà o. A ò mọ Fúlàní rí rárá. Àwọn tó gbàbọ̀dè fún Nàìjíríà, àwọn náà lẹ kápá wọn yìí. Ìran Fúlàní tá a bá ti mú tó gbébọn dání nílẹ̀ káàárọ̀ òjíire, bó jìyàn gbé, àbó pààyàn, àbó gba ránsọ̀mù, àbó wá láti dàlúrú, pípa là á pa á. Bó o bá fẹ́ kú, kó o kú, bó o sì ní kú, wọ́n ló mọ̀. O sì ti dárúkọ pé àájà kí Sunday Ìgbòho kó má fọwọ́ kan àwọn báńdíìtì tá a bá mú. Mo fi yé ọ dájúdájú wípé gbogbo báńdíìtì tá a bá mú nílẹ̀ káàárọ̀ òjíire tó jìyàn gbé, àní fi lé ọlọ́pàá lọ́wọ́ mọ́. Níwọ̀n ìgbà tá a bá ti rí ẹ̀rí dáadáa lọ́wọ́ rẹ̀ pé agbésùmọ̀mí ni, ká ẹ kógun wá. Àwa kàn dákẹ́ nítorí pé ìran Yorùbá tí ń bẹ ní pírẹ́sídẹ́ǹtì ni ò ṣe jẹ́ ká sọ̀rọ̀, ni ò ṣe jẹ́ ká bínú. Gbogbo ìjínigbé tí ń lọ nílẹ̀ káàárọ̀ òjìrì àti káàkiri orílẹ̀-èdè Nàìjíríà, Sheikh Gumi ó mọ̀ ń pa rẹ̀. Ẹ̀sìn tó sì fi ń bojú láti máa pa àwọn èèyàn, tó sì ní wọ́n ń jà fẹ́tọ̀ọ́ wọn ni. Ẹ̀tọ́ àwọn Fúlàní ẹgbẹ́ yín ni wọ́n ń jà fún. Owó tí wọ́n sì ń pa, ó dàbí pé òun pinnu rẹ̀, ẹjọ́ mọ́ ni. Fún díẹ̀ yìí, Sheikh Gumi, bó bá jẹ́ ogun ló fẹ́, àwa náà ṣetán láti kojú rẹ̀. Bó sì jẹ́ wọ́n Nàìjíríà yìí náà ló fẹ́, àwa ṣetán pẹ̀lú rẹ̀. Àmọ́ mo fẹ́ kó o mọ̀ wípé ìdíkòkò mẹ́ni ìdẹ́rùbà àwọn èèyàn, nítorí pé àwọn ẹ̀yà rẹ̀ ti ń bẹ nínú àmì ẹ̀ tí ń múra ìjálẹ̀ tipẹ́tipẹ́. Ṣé Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódòdẹ, pírẹsidẹ̀ntì Nàìjíríà ló fún ọ láṣẹ pé àwọn báńdíìtì, ìwọ ni kò jẹ́ agbódegbà wọn? Sheikh Gumi, èyí tó ṣe yìí ó tó gẹ́ o. Ìran Yorùbá ò bẹ̀rù rẹ o, ò jẹ́ nǹkan kan nílẹ̀ káàárọ̀ òjìrì. Àwọn tó ń pọ́n ọ lé, àwọn ẹlẹ́sìn agbésùmọ̀mí bíi ti tiẹ̀, àwọn pààyàn-pààyàn ẹlẹ́sìn bíi ti tiẹ̀, àwọn náà ní pọ́n ẹ lé lọ́dọ̀ tiwa. Ilẹ̀ káàárọ̀ òjíire, ìṣẹ̀ṣe làwa mọ̀ táwọn baba ńlá baba wa fi lé wa lọ́wọ́. O sì lè gbẹ́sìn Ìsìláàmù wọlé kó o wá ní kọ́ bẹ̀rẹ̀ sí ń jí àwọn èèyàn gbé, torí gbogbo bí wọ́n ṣe ń pariwo, àwọn Benue ṣe ń pariwo tí wọ́n sọ pé ẹni kí wọ́n gba Ìsìláàmù tipátipá, bí ò bá jẹ́ bẹ́ẹ̀, ẹ pa wọ́n run. Kò burú o. Ogun ẹlẹ́yàmẹ̀yà ọjọ́ kìíní tí mò ń pariwo ní ń bọ̀ yìí, Fúlàní gangan, ó di dandan ká ẹ kúrò nílẹ̀ káàárọ̀ òjìrè. Gbogbo eléyìí tá à ń sọ yìí, àì ń pọ́n yín lé ni. Kò sígbà tí ìran Fúlàní ò ní kúrò nílẹ̀ káàárọ̀ òjìrè. Àìdá àwọn Haúsá mọ̀, ìyàtọ̀ tí ń bẹ láàrin Fúlàní àti Haúsá òní ń jẹ́ ká sinmi ẹ̀dọ̀. Fúlàní kọ́ ni agbésùmọ̀mí, gbogbo Fúlàní kọ́ ni àwọn herdsman yìí tí wọ́n ń pa àwọn èèyàn. Àmọ́ gbogbo rẹ̀ ti wọnú ara wọn, àdá yín mọ̀. Gbà tá a sọ pé a fẹ́ ọlọ́pàá lọ́dọ̀ tiwa, ọlọ́pàá ìbílẹ̀ yín lẹ́ẹ̀fẹ́, nítorí àwọn ìwà burúkú tẹ̀ ń hù, àwọn ìpànìyàn tẹ̀ ń ṣe, ìwà ìpànìyàn tẹ̀ ń ṣe lọ́dọ̀ yín. Àfẹ̀kàn lófin Nàìjíríà, òfin ò pa wá pọ̀ rárá. Bó bá jẹ́ pé President Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu tó ẹni tó lè pàṣẹ ni, ǹbá ní kó pàṣẹ ká yọ yín kúrò lára wa, nítorí pé kí ni, ìwà yín gan ò bá wa mú. Àtàn kò sí tá a fi tán, kò sí tá a fi jọ mọ́ra wa. Nítorí náà, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjìrì, ẹ dákun, ẹ̀yin ìrù ẹkùn, olóyè Sunday Ìgbòho, gbogbo ẹnikẹ́ni, gbogbo àwọn Fúlàní kí Fúlàní tẹ́ ẹ bá ti bá nínú igbó wa, wọ́n yálà wọ́n ń wa góòlù wa ni àbí wọ́n hùwà kan àìtọ́ lórí ilẹ̀ Káàárọ̀ òjíire. Gbogbo ẹnikẹ́ni ẹ bá ti mú pẹ̀lú ẹ̀rí, ẹ yanjú rẹ̀, ẹ yanjú rẹ̀ o. Àgékù ejò ó máa ń ṣòro bí agbọ́n ní òye. Gbogbo àwọn agbésùmọ̀mí tí wọ́n mú tán fílẹ̀, ṣé báwọn náà ló padà sí ìdí bandit? Wọ́n padà náà ni ńgbà tán ti gbowó wa tán, tán ti pa àwọn èèyàn wa tán, tán ti ṣe wá ń ṣekúṣe, tí wọ́n ti bá àwọn ọmọbìnrin wa lò pọ̀ ní tipátipá, wọ́n fi wọ́n lẹ̀. Síbẹ̀ náà ni àwa Yorùbá ṣe gọ̀? A ò gọ̀ o. À ń tijú President Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu, ọmọ olódò dẹni, ká má bàa pa ìjọba rẹ̀ jẹ́. Àmọ́ bó bá jẹun tẹ́ ẹ fẹ́ rèé, tẹ́ ẹ fẹ́ fi dá a dúró pé kó má padà wálé lẹ́ẹ̀kejì, àwa náà ṣe tán pẹ̀lú yín digbidigbi. Bóyá bí Fúlàní bá wọlé, àbá Haúsá, àbẹ́yà míì bá wọlé, yóò wá darí ilẹ̀ káàárọ̀ òjìrè, á wá wò ń tá a bá tiẹ̀ fàyè lẹ̀, torí kò sígbà tí náà ilẹ̀ káàárọ̀ òjìrè ò ní gbòmìnira àti bá yín ṣe pọ̀. Kò ṣe ń tó dáa. Àwọn ẹ̀yà kẹ́ẹ̀yà nìran Fúlàní. Ẹ ṣé o, gbogbo ẹ̀yin èèyàn mi, mo dúpẹ́ lọ́wọ́ yín. Èmi náà ni Òdìmọ̀rọ̀, ọmọ olówó apẹ, òsọmọ òdì sọmọba òdì kan ṣoṣo lákìlẹ̀ Ìjẹ̀bú, òdì tí kì í bẹ̀rù, òdì tí kì í fòyà, òdì tí kì í ṣojo. A ó máa pàdé ńgbà míì. Ẹ ṣé o.
Oníkàkọ́wọ́ àjọṣe jíṣẹ́ yìí kò sí Nàìjíríà mọ́. Nàìjíríà wọ́n ti kú tipẹ́tipẹ́ láti 2014 àti tó 2014 láti pé 100 years.
Ìmọ̀ràn tí mo fẹ́ fún àwọn tó wà wá láti ilé náà ni wípé wọ́n ní ó tó
Ẹ wò gbogbo kẹ́kẹ́ Yorùbá
ìyà tó jẹ wá lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti tó jẹ́, àkókò sì ti tó.
Bó bá jẹ́ president ló sọ bẹ́ẹ̀ pẹ̀lẹ́ Yorùbá ò ní sí, bá mi nà wọ́n lẹ́gbàá.
Ó yẹ kí a padà síbi tí a ti
Bó bá jábọ̀ sílẹ̀ lónílẹ̀ Yorùbá ò ní sí, tó bá lọ bá mi nà wọ́n lẹ́gbàá. Bó bá jáwọ́ ẹlẹ́ṣà.
Ó ṣà, ó ṣà, ó ṣà. Ẹ bá mi kí bàbá wa Àrólé Bàbá Tẹ́ntẹ́n.
Bàbá wa Àrólé Túwálé, mo kí yín o, ọmọ yín ló sọ̀rọ̀, mo kí yín o, Iṣẹ́ yín tẹ̀síwájú, àwa náà ṣe kí ni o, àjẹjú yín, ọba mi òkè tó dúró tì yín, kò ní padà lẹ́yìn yín.
Bá mi nà wọ́n lẹ́gbàá.
Àṣẹ.
Agbára fún agbára yín.
Àṣẹ.
Fún oní.
Fúlàní ajínigbé lórí ilẹ̀ bàbá wa mọ́. Àwọn ìjọba tí ń lọ tó ń bọ̀rọ̀ wọn ìjọba tí wọ́n fáwọn bọ́dà wọn níṣẹ́ tí ò ṣiṣẹ́. Kò sí kọ́kọ́ sọ́wọ́, kò sí ìjọba. Ìjọba nìyẹn. Ìjọba
Koiki Media, 15th of May 2021.
Yorùbá Nation, no going back. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, àwa la máa borí wọn.